Hello everyone, welcome to Toyeen Talks. How you doing? Thank you for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
It's okay.
Àwọn gbọ́ pé bíbí sọ pé Pasuma Wonder náà ń bẹ̀. Ó ṣe ló bá iṣẹ́ orí Pasuma náà ń gbọ́. Wọ́n ní kí iṣẹ́ kíkà ń pọ̀ lórí Paso.
It's a life love. Come here.
Wọ́n ní kí iṣẹ́ kíkà ń pọ̀ lórí Paso. Ṣọ́ọ̀bà kò sí ní tí ó dé.
10,000 earring yìí o. Bá mi jù sókè. Ah, ẹ gbàgbé òṣì.
Ọlọ́run ló fún lówó. Ẹni tó lọ́lá, Ọlọ́run ló dá lọ́lá. Gbogbo ẹni tó lọ́wọ́ ṣáàlà lọ́mọ lówó. Gbogbo ẹni tó lọ́lá, Ọlọ́run ló dá lọ́lá. Ẹ̀yin wá lọ kóra ipò báwo ló ṣe jẹ́ náà. Ẹjọ́ máa bá bàbá àbẹ̀kọ́ náà lẹ́jọ́. Ètò wa mọ̀ jọ́sìn tó máa dọ́lọ̀ lẹ́bi. Ẹyẹ gbàgádà kó tó di kodoro.
Kó bẹ̀.
Ẹ̀kọ́ tún bẹ̀gbẹ̀ gbalẹ̀ sábójú.
Fún mi yẹrí ni.
Iṣẹ́ kan fún ti tèmi, ó tẹ́ mi lọ́rùn gbọ́dọ̀ o. Iṣẹ́ kan fún ti tèmi, ó tẹ́ mi lọ́rùn bẹ́ẹ̀ o. Iṣẹ́ kan fún ti tèmi, ó tẹ́ mi lọ́rùn gbọ́dọ̀ o. Iṣẹ́ kan fún ti tèmi, ó tẹ́ mi lọ́rùn gbọ́dọ̀ o. Ẹ̀wù mi nìyẹn, orí ọwọ́ mi nìyẹn, kò sí ọbẹ̀ ní kọ́kọ́ o. Ó sọ mí dẹ̀mí ńlá popularity nípa o. Iṣẹ́ kan fún ti tèmi, ó tẹ́ mi lọ́rùn gbọ́dọ̀ o. Àwọn tí màá sọ̀rọ̀ sọ pé bàbá yàtọ̀ sábọ̀ ní ló jẹ́.
Àwọn tí àwọn sọ ṣe bẹ́ẹ̀ náà sọ bẹ́ẹ̀. Wọ́n ní somebody làwà. Kó bẹ̀. Ṣé ẹ rí mi lórí Instagram?
Sọ̀rọ̀ sọ pé bàbá yàtọ̀ sábọ̀ ní ló jẹ́.
Ṣé ẹ wò wá lórí TikTok?
Wọ́n ní oníwà tuntun o. Ẹ̀yà àdàbà Pàṣẹ sọ mi kú ẹjọ́ balẹ̀ pọ̀ ní.
Ṣé ẹ rí mi lórí Facebook? Ẹ tí YouTube ńkọ́?
Pàṣẹ sọ mi kú ẹjọ́ balẹ̀ Pàṣẹ sọ mi kú ẹjọ́ balẹ̀ pọ̀ ní.
Ẹ polówó ọjà láyé.
Ó tún ní bá wà sí ó.
Hey!
Ọmọ ìyàwó àná mi
Àtòrúkà àti bangle 8,000 ni o.
Club 0305, formerly Curtains, ibẹ̀ náà láà.
Elele 45 lele. Elele ẹ 90,000. Kó bẹ̀.
Àwòṣọlá Chris náà sọ̀rọ̀. Àwòṣọlá rí kọ́ ṣoṣo. Èèyàn bá a sí àbáta, òṣètúndé mi náà wà ṣọ̀rọ̀. Ilé náà rẹ̀ tún lórí àwọn àlọ́ àbúrò.
Wọ́n mọ̀ yàn ohun yẹn nìyẹn. Wọ́n mọ̀ yàn ohun yẹn gan nìyẹn. Wọ́n lówó, wọ́n mọ̀ yàn, ẹnu náà ni.
Onígbàgbọ́ nínú o. Àwọn oníṣẹ́ o.
Ojú ti làwọn sì mọ̀ mí.
Lọ́mọ pàtàkì o. Inú onímúyì o. Tó bá dẹ̀ bá sí wá, 99% of people ṣàníwọ̀n wọn ló
Kó bẹ̀ ìyá yìí.
Bàbá sì ṣe yan ìwó lára ó fi kúrò.
Kó bẹ̀. Ah, ó wù mí kí n jó round. TikTok tó wà bẹ́ẹ̀ ó máa bàjẹ́. Yẹ́rìngì 10,000. Yẹ́rìngì alọ́ ní sísá ó ti tó kú. Wọ́n bí aláfiṣe ẹni ọlá irú yẹ́rìngì tó kú, ẹ bá mi kó jáde. Prices oríṣiríṣi la ní.
Bàbá bàbá ní dídé. Jáyà wà òtítọ́. Ṣètìlọ́ ṣètìlọ́ òkú. Àṣìlọ́ tí mo ti.
Kó bẹ́ẹ̀.
Ó ní everybody ló mọ̀.
Pẹ́pẹ́ wèrè. Ibi la wà. Wédẹ̀. Ẹ̀yin tèmi dára sí àlẹ́ wà. Ẹ jọ láti Monday ojoojúmọ́ ni, ojúmọ́ kan ara kan ni, because it's my birthday week. Ah, bring trouble, I face trouble. Kí ló kàn wá ń bí?
Ìgbà tó bá yẹ notice, èmi kan pé pàmùdì, mo bá ń wọ.
Ẹ tiẹ̀ mọ̀ yàn.
Ẹ̀sùn tí wà níbẹ̀ o.
Ẹnu lẹ́ni kébẹ̀.
Ìjọba wa níbẹ̀ tó, ìṣepé tilẹ̀ ẹ̀ka yìí orí mi bẹ́ẹ̀ níbẹ̀ o.
Orí mi bẹ́ẹ̀ kó bẹ́ẹ̀. Orí bẹ́ẹ̀ orí ẹ̀ wá ń bẹ́ẹ̀. Kó bẹ́ẹ̀ orí bẹ́ẹ̀. Wá olówó kékeré dà. Olówó kékeré ni kò mọ̀.
Iṣẹ́ tó bá ti gbàgbọ́ lọ́wọ́ lójú ẹni. Ó ti ní dandan kó jẹ́ fún mi.
Ẹ mo ti kẹ́ ẹ dáadáa sí.
Iṣẹ́ tó bá ti lè gbà lọ́wọ́ lójú ẹni.
Àríyá
Ó ti ní dandan kó jẹ́ fún mi. Àwọn bèbí ẹ̀ wà wá.
Yé kó bẹ́ẹ̀. Yé kó bẹ́ẹ̀, give them.
Àwọn bàbá bèbí o.
Wọn ò kí ń gbọ́.
Give them.
Àgbà ní Pasuma, táwọn sì bá dẹ̀ tó mọ̀, orin tó dà ní.
MP3
Fún ọlọ́pàá court.
Lórí fújì làwọn bèbí gbọ́.
Ó yá lẹ́gbẹ̀gbẹ̀.
Súnmọ́. Màdúró rẹ́gbẹ́.
Ah! Kó bẹ́ẹ̀.
Màrújà o.
Ẹ kó bẹ́ẹ̀. Ẹ mi ò gbọ́dọ̀ dúró.
Ojúbú mi yóò
Dúró kẹ̀. Dúró ń bo. Ìyá yín.
Màdúró wá
Dúró China, dúró bẹ̀. Àwọn tẹ̀mí kí mi. Kó bẹ̀.
Yes now.
Ó gbẹ́ bẹ́ẹ̀. Nígbà tó ti mọ ètò wọlé, wọ́n á jó dànù. Gbẹ́dẹ̀.
Ó lára ọmọ ṣẹwà.
Ọmọ ìyàwó náà dúró. Àyàkàyàkà yàkà yọ. Àyàkàyàkà yàkà yọ.
Wàá rí dùnú.
Orí tí mo kọ́ lọ́kùnrin ọ̀hún.
Wàá rówó e.
Ẹ rówó e. Ah, irú náà máa dùn kẹ́. Jọ́sọ̀ náà.
Ọmọ jọ́sọ̀ náà ní màá tó.
Wọ́n ti ra small small wọn yẹn tán.
Jọ́sọ̀ náà ní jọ́sọ̀ náà ní jọ́sọ̀ náà ní ẹ̀fọ́. Ìkọ̀kọ̀ sí afẹ́kọ̀ọ́ká, ó lọ fẹ́kọ̀ọ́ká, ọmọ wo sẹ́kọ̀ọ́sọ, àkàkọ́kọ́ fún yàwó òfófó fọmọ yàtì lọ, torí kó ti lè bẹ̀rẹ̀ o. Ẹ má bá wí máa sọ ìdí owó náà.
Ibi ó gbà ló gbà rẹ̀. Kó mọ̀ ìyá yín.
Ọmọ ìsìnà you take it.
Or you leave it.
Ó gbà bó gbà. Is that how you take it or you leave it? Lórí ọwọ́ yẹn, ìyá ẹ̀.
Ìsìnà you take it.
Or you leave it.
Màsókìtà ló bá. Ṣẹ́jú ṣẹ́jú ló sí síwájú. Àìmọye ìṣẹ́jú nínú wákàtí, wákàtí nínú ọjọ́, ọjọ́ nínú oṣù, oṣù nínú ọdún. Ṣẹ́yìn pé máa sọ̀rọ̀ òṣèré bá. Àgbàdo ọlọ́run ṣáà ní máa sọ̀rọ̀ jẹ́. Bẹ́ẹ̀ náà ni ó.
Yàrá gbẹ́gìrì gbẹ́gìrì gbẹ́ngì gẹ́ngẹ́dì gẹ́ndì gẹ́ngẹ́dì kó bẹ́ẹ̀ ìyá ẹ̀ kó bẹ́ẹ̀ ìyá yín rẹ̀. Ẹ jẹ́ wá sí i báyìí náà. Báyìí ni, bẹ́ẹ̀ ni.
Club 305.
Bẹ́ẹ̀ ni.
Formerly Cortez you have. Níwájú làbọ̀ lágbo kọrin báyìí náà ìwájú.
Bẹ́ẹ̀ ni.
Ọ̀túnba tún mẹ́rin.
Bẹ́ẹ̀ ni o.
Mẹ́rin òdúródúró. Àwọn bàbá rẹ̀ mẹ́rin òdúródúró.
Ah, kó bẹ́ẹ̀.
Àwọn jẹ́rù. Èèyàn jẹ́rù mi. Mr. Money Mara.
Ẹgbẹ́ tí kúyọ̀ náà ń pè mí. Abdon Lagos State làwà Abdon.
Àwọn Mr. Dre mo ṣe Dre mo jẹ́.
Ah,
Àwọn tá a ṣì bọ́ òní.
kó bẹ́ẹ̀ give them.
Èèyàn dàlá bí akẹ́bà ẹ̀jẹ̀
Ẹ ní ẹ́nájì mi ìyá yín. Bẹ́ẹ̀ ni.
Báyìí náà ni ó sọ fún wa o. Àní báyìí náà ni gbà sí.
Ẹ kọ́ tiẹ̀ kẹ́ bú wa. Ẹ kọ́ tibẹ̀.
Àní báyìí náà ni ó sọ fún wa.
Kó bẹ́ẹ̀ sẹ̀ kó bẹ́ẹ̀ wéṣì. Àgbà old news wọn. Ẹ kó bẹ́ẹ̀. Ìyá yín. Bẹ́ẹ̀ ni.
Àní báyìí náà ni ó sọ fún wa.
Everything bẹ́ẹ̀ ni báyìí ni. Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ṣe jù sí wọn. Kó bẹ́ẹ̀.
Sisi onínàbì. Ẹ agbátikú yóò náà gbé bí. Agbátikú skata. Kó bẹ́ẹ̀. Kó bẹ́ẹ̀. Ìtọ́ wa ní ká ẹ sọ. Ó mú mi rántí South Africa. Ẹ ti gbàgbé. Múkàrè kúṣẹ́ brọ́dà mi. Múkàrè ló máa ń pín wọn kiri. Má gbàgbé o. Máa wá àwọn brothers mi yẹn kiri. O ṣáà mọ brọ́dà mi. O mọ brọ́dà mi yẹn. Tóyìn sì sóhun òmò ẹ rí. O rántí Múkàrè náà gbé ẹ lọ bá ló lọ gbé ẹ báwọn tó fẹ́ promote story ẹ̀ náà. Wọ́n fẹ́ promote film. Wọ́n ní dó dáadáa, ó ti gbàgbé. Ikú ló máa pa ẹ́ ní South Africa. Ẹ máa débẹ̀, ẹ máa lẹ́yìn òbòbò jẹ́. Ìwọ tó máa ní nọ́mbà ní grade one òbòbò jẹ́ ìwọ ni. Tó bá ṣì ń sọ́ọ̀bù mi, àní ìyá ẹsẹ̀. Tó bá ṣì ń gbé wá, máa máa gbé wá ni. Wọ́n máa sọ́ọ̀bù èmi. Èmi máa máa gbé wá, máa máa ìtàn ayé ẹ̀rọ wòṣọ́ mọ̀ pé mo tún dárúkọ. Ìwọ àti Múkàrè ló gbé ẹ lọ bọ́kùnrin ló tẹ̀. Ikú pa ẹ́, ó mọ̀ pé ọkùnrin tó gbé lọ báyìí brọ́dà mi ni. Ìkọ́ wà bẹ́ẹ̀, báyìí introduce ẹ ló sọ pé òun ò mọ̀ ẹ́ rí. Òun ò mọ̀ ẹ́ sẹ̀. Òun ò mọ̀ ẹ́ náà celebrity. Ikú pa ìyá ẹ̀ ń bíbá ẹsẹ̀. Èmi wà náà àwọn set ẹ̀ South Africa. Gbogbo ibi tán pín ẹ dé ibi bá orí table ni màá ti discuss life ẹ̀. Ó pé kárí ilé olóbòkun yẹn kẹ̀. Ìdọ̀tí àná. First class ìdọ̀tí àná orí social media. First class ìdọ̀tí àná. Yesterday actress yẹn ń bolo lóòrùn yẹn wà. Ọlọ́run ní bá mi fire fún ẹ. Tó bá ti ń wá, tó ń wá fún mi, tó ń tún wá, tó ń bó bá ṣe ń gbọ́ èmi máa fi nù ẹ́. O stubborn tó mi, ilé ayé ló bá mi. O stubborn tó mi. O coconut brain ẹ, orí brain ìyá ẹ wo coconut brain coconut wèrè tí ìyá ẹ ní ó máa ń jà kiri ni. Òun kan máa ń jà kiri títì, wọ́n dẹ̀ máa ń fún lóúnjẹ. Coconut tèmi bí mo ṣe ń jàjà mi wo mo ní ṣéǹjì mi coins mi ti máa ná. Ikú ló máa pàyà ẹ̀, á tún pa á nù sáré. Èmi ló fẹ́ máa gbé yẹn wá fún bí bó ṣe ń wá máa máa fún ẹ jẹ. Á rí ìyá wọn, wọn lè wọn promote ọmọ wọn tó ń kọrin. Iṣẹ́ tèmi ṣe nu ayé ọmọ mi ibi tí mo gbé bá dé yẹn. Tó bá ṣèlàjì ẹ̀, wọ́n á mọ ọmọ ẹ̀. Wọ́n àwọn ọmọ tó gbé sí tó ń gbé pamọ́ kiri. Ọmọ ẹ ṣé wò náà ló lè. You are not proud of your daughter. If you are proud of your daughter, you will be able to àti ẹ̀rí. Ó fẹ́ máa fi ẹnu ọlẹ́nu mi dàbí òbò ọmọ mi. Ṣòro bò ẹ̀rí ni? Ṣòro bò Adéṣẹwà rí? Adéṣẹwà bó ṣe wà yẹn, ọkọ tó fẹ́ láyé ẹ̀, ọkùnrin tó mọ̀ láyé ẹ̀ nìyẹn. Ẹ reason ni pé ẹ mọ sórí èmi ìyá ẹ, ẹ lè mọ tọmọ mi. Torí mi ò bá àwọn ọmọ rádaràda. Báwọn mi ṣe rìn tó nínú industry yẹn, ẹ lè rí dọ̀tí ọmọ mi bì kan. Wọ ẹgẹ ẹgẹ olóṣì olóṣì tán fi ń kẹ́rù fàyàwó, onídọ̀tí olóòórùn onídọ̀tí bọ́lá iṣẹ́ ìfẹ́ tí ogun ọba tẹ̀ máa proof integrity bá mi mú wálẹ̀ káwọn èèyàn gbóhùn mi. Tí wọn bá máa proof integrity lórí social media yìí, ẹ ṣáà rí ìjọ ò lẹ ti rí ìjọ wo lẹ ti rí Elizabeth, ìjọ ò lẹ ti rí Elizabeth kẹrin party, ìjọ ò lẹ ti rí kinní kan, ìjọ ò lẹ ti ṣe kinní kan, ìjọ àwọn ta ló ń béèrè ní foolish question? Onídọ̀tí of the century, olórí burúkú tó ń dó mọ́kọ ẹ̀ lára. Ṣé ó wọ ọlọ́kọ bẹ́ẹ̀ yẹn? Ọlọ́run ní bá mi fure fún ẹ. Ó lè olóòórùn onídọ̀tí onídọ̀tí. Ó fẹ́ bí ó lè print ara ẹ̀ ní angel bí àwọn ò mọ̀ ẹ́ bí angel. Èmi ọba Elizabeth, mo mọ̀ ẹ́ bí onídọ̀tí àgbáyé ni. Mo mọ̀ ẹ́ bí ọmọ kan tó dọ̀tí ni. Pé kárí àwọn onífàyàwọ̀ Ṣọlá Owódé tó ń ta mọ́tò.
Sórí yẹn máa gbé wọn sórí yẹn wálé kọ̀ọ̀kan, òun ṣe máa gbé wá gbogbo àwọn sórí yẹn, máa mention wọn ni. Mo dẹ̀ máa ní kó fi gbogbo ayé ẹ̀ kó fi búra tí n bá parọ́ mọ́ ẹ bẹ̀. Wo onídọ̀tí burúkú, onídọ̀tí olóòórùn tí obìnrin bá tẹ̀ lóhùn òun ní integrity, ìwọ ẹ̀ lè bọ́ sáko ní integrity. Ìwọ olórí burúkú olòṣì tó máa ń gbẹrù lọ́rẹ́ àwọn èèyàn yìí, orí ẹ̀ bàjẹ́. Ìwọ ní integrity, ó ní integrity kan tó lè ta fáwọn àǹbí, ó lè ta fáwọn tí ò rówó rí, ó lè ta fáwọn tí ò lọ́lá, ó lè ta fáwọn tí ò mọ ìpínlẹ̀ ayé ẹ̀. Kò ní Ọlọ́run ní bá mi fìrè fún ẹ. Mo ní kó yé máa tó bá ti ń gbé ṣọ́ọ̀bù wa máa gbé wo ẹni máa gbẹ́ lọ́wọ́ mi bíi tí ì rí ọmọ jálajàla, ọmọ já ìjà àti ọmọ tí yẹ kú jálajàla. Kí ló fẹ́? Ó ní integrity kankan. Tó bá yẹ kó má ní kọ́bọ̀ kí ìyá ẹ tó kú, àní bóyá ìyá ẹ iṣẹ́ jẹ́ iṣẹ́ jayé ẹ̀ kò rí torí kò sówó lọ́wọ́ ọmọ ẹni. Ìwọ tó ti ń pín kiri, tó ti pín gbogbo ayé ẹ̀, tó ti pín, tó ti pín bò, tó ti fòbò ṣòfò káàkiri ọ̀nà dìrókò ẹ́. Tàbá bẹ̀rẹ̀ sí ní máa kà á, ìbá bẹ̀rẹ̀ sí kà á wo Sango, Ìyànàtà, Ojú Òre, gbogbo bus stop mo ṣe ń ka yẹn, gbogbo bẹ́ẹ̀ ló ní bus stop o. Mo dá máa mú wọn wálé kọ̀ọ̀kan. Ojú Òre bó ṣe mú wọn lọ nìyẹn o. Tabako lójú Òre, jẹ́ kí n fẹ̀ síwájú, kí n lọ sọ́nà Ìyànà yẹn sí lọ. A kò ní Ìyànà yẹn sí, jẹ́ n kó ń bẹ̀. Ó tún mú wọnú Winners. Abúlé Olúọdẹ, a kò ń bẹ̀ yẹn, jẹ́ ká máa mú lọ tá a fi dé Àtàn. Látàtàn bó ṣe mú orí burúkú, bó ṣe ṣe kirikirikiri, èmi máa gbé ogun wálé ẹ̀kan. Àbó ń ṣi èrè ni? Èèyàn mélòó ló fẹ́ látàn? Babaláwo mélòó ló fẹ́ láyé ẹ̀? Ó ń ṣi èrè ni. Ó fẹ́ gbé wèrè wá bẹ́mi bí. Tó bá ti ń gbé wá, máa gbé súnmọ́ ẹ. Tó bá ti ń gbé wá, máa gbé súnmọ́ ẹ. Ta ló fẹ́ gbà ẹ lọ́wọ́ mi? Àbó ń ṣi èrè? Ibi wà nù sẹ́ẹ̀tì ìyá ẹ ni tó a máa fi pa. Agbọ́ ti kú takàtì, agbọ́ ti kú takàtì, agbọ́ ti kú ṣe kinní kan, agbọ́ ti ṣe bẹ́ẹ̀ ni, agbọ́ ti kú bẹ́ẹ̀ ni. Ẹni tí agbọ́ ti mo wà bí mo ń dẹ́ lóhùn. Ó lọ sí ṣobo yẹnyẹn, bọ̀dá ṣẹ̀fẹ̀ olóbó indomie, olóbó pinyẹ̀kẹ̀. Ẹ mọ bọ́ bá ti ṣe indomie, bí indomie máa ti orí ẹ ti bàjẹ́, elérò lábẹ́. Sọ sítórì tèmi. Ìjọ tó ti rìn, o ò tí ì rí èèyàn kan kó lè sọ pé tí ẹ ní confidence ó sọ tèmi. Tí a máa sàn án àwọn olóṣèlú, olóṣèlú wo ni ó yẹ kó describe wọn? Má wàá mú àràbù. Ẹni tó bá mú àràbù wá bíbá kò ní jèrè. Orí ẹ bàjẹ́, olóṣì burúkú, kárí ilé onídọ̀tí from àwọn onímọ́tò, gbogbo àwọn onímọ́tò Ogun State, any government in power, gbogbo àwọn onímọ́tò, àwọn national union. Bó ṣe ṣe láàrin national union ló ṣe láàrin àwọn road. Bó kú òun bẹ́ẹ̀ báyìí, gbogbo pín kárí àwọn onílẹ̀ ni. Tó bá jẹ́ kí múlìsì àwọn onílẹ̀ wà bíbá, àwọn kántébù ni wọ́n. Ó pín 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 pín, bó ṣe pín kiri nìyẹn. Olóbò pín yẹn kẹ̀, orí ẹ ti bàjẹ́. Mi jọ wọn ìyá tó lè fipá tó lè lọ, àjọ ń gbé bí ni. A ní kó wá fọlọ́pàá mú mi bí tẹ́mi ìyá ẹ bá ti kó. Bá mi yí sókè díẹ̀ díẹ̀, ń tún bá yí sókè. Àwọn aṣọ yìí 50,000 ni. Ah, Paso kó bẹ̀.
Eyín ọkọ mi ò ní ká o. Eyín ọkọ mi ò ní ká. Aṣọ tí mo fi ń kúra ò ní fà ẹ́. Àwọn ọmọ tí mo fi bá sùn àrùn lẹ́yìn ọkọ. Èmi ọkùnrin lábàá ẹ̀kọ́ o láṣọ ìgbé tí mo fi kúra o.
Ìyá ẹ̀.
Mo má fọyà mi. Àlàbí náà rè é kúlẹ̀ jẹ́ o. Tí n kò ṣiṣẹ́ kan lóhun ìtùgẹ̀dà ọ̀ṣọ́ lórí bá mú. Wọ́n èrò mẹ́ta tọ́jọ́ pé mi gbọ́ ọ̀gbẹ́nu láéláé.
Àṣìlẹ̀ tí bá kọrin táwọn onílù nílùú sí. Tẹ̀yìn bá ń sùn.
Ah, Ọlọ́run ó gbà fún mi, Ó ń gbà fún mi. Ẹ má dá lọ́ọ̀fù yẹn bolẹ̀ kó bẹ̀. Àwọn ti YouTube, àwọn ti IG yẹn, wọ́n ti fẹ́, wọ́n rí kankan kó bẹ̀. Ó dẹrùn báwo? Kò dẹrùn. Ìyá ẹ̀. Wàá fọlọ́pàá mú mi, ọmọ òfò tó má bí ìyá ẹ̀, wàá fọlọ́pàá mú mi. Tí ìbá tiẹ̀ mọ́lé jọ yẹn, tó bá wálé kó lọ́ máa lè ní mi, kò ní dáa fún ìyá ẹ̀. Tó bá ti ń bọ̀, gbé lọ́ọ̀yà ẹ̀ dání, kémi gbé tèmi. Ikú máa pa ẹni sẹ̀, àbò ń ṣe èrè. 50,000 stone wà nù eléyìí, sequence pọ̀ ń bẹ̀, 50,000. Ó bù yìí tì, ó bù yẹ̀rì kó bẹ̀ wá so. Ọlọ́pẹ́ náà ni. Wá so ní eléyìí. Kó bẹ̀. Ìdá yìí Sátidé báyìí dé mi nìyẹn. Ikú ayé kan ò jẹ́ pa mí. Ìyá 55. Àwọn ìyá tó tọrọ jà, àwọn ìyá yín tí ò wọ plane, àwọn ìyá yín ò wọ plane, èmi wọ plane. Ah, kó n bẹ ace. Ẹ̀yin ọmọ yẹn, ṣàánú mi náà. Ẹ má fi mí ta ìjà, ẹ má gbé fà yẹn, má gbé fà mi wá. Gbé dem kó n bẹ. Ah, mi ò lè ṣe máa júwe pé mi lọ́ba ńlá o. Ẹ múná lọ ace. Ìyá yín wọ́n ti mú lọ lọ. Ó yá, ẹ lọ tán, ẹ tán jẹrẹ́tọ̀ fún mi wo kí ẹ sọ kínní kan fún yín. Èmi ò lè máa júwe. Ṣé ẹ rí orí ìkànnì tá a wà yìí? Ṣé ẹ rí àwọn fámìlì ọba ńlá yẹn? Ní ìtì rẹ̀ ni tó lè yọ orúkọ yẹn kúrò nínú orúkọ mi. Ọba ńlá, mo láìkí orúkọ yẹn. Jésù gan ti dá mi mọ̀ pẹ̀lú ẹ̀. Mo fi Jésù Kristi búra, mi ì tí rí wàláì, mi ì tí rí onítọ̀hún. Àwọn òkú nù sáré wọn gan ò lè yọ orúkọ ẹ̀ kúrò. Orúkọ yẹn ọba ńlá ni. Wọ́n bá ti sọ mí, ṣe mí dáadáa, tán tọ́jú mi, tán rẹ́rìn, tán ṣe gbẹ̀, ọba ńlá ni. Ìjọba ti ń dráàgì mi, ọba ńlá ni. Kó má tà ọba ẹ bá ti pọ̀ ọba ńlá ń bí, èmi lẹ máa bú. Kó kán wá, kó kán wá, a ní máa bá yín pò. Èèyàn ọmọ jẹ́ ìjẹ́ tí táwọn ìyá yín ò wọ pléènì, èmi wọ pléènì. Ara wo ara biography ni kéèyàn wọ plane láyé ẹ̀, àbí ṣáà biography kan kéèyàn wọ plane, ṣáà biography kan ni kéèyàn wọ plane, aeroplane. Mi ò wá wọ aeroplane yẹn, mi ò wọ lọ Àbújá lọ ṣẹjọ́. Aeroplane tèmi wọ̀, mo wọ aeroplane mi, mo wọ̀ lọ ìlú òyìnbó ni o, ìlú òyìnbó lóríṣiríṣi. Àwọn ìyá wọn ò wọ plane, àwọn ìyá wọn ò wọ plane. Plane kan táwọn ìyá wọn wọ̀ láyé ni pé àwọn ìyá wọn ń fò kán fò lọ party òní party kan lọ tọrọ owó. Ibi tán fẹ́ lọ́n fòde nìyẹn. Wọ́n bá ṣe party ní Ìlarò tán lówó mọ́tò kan fò lọ ọbẹ̀. Àwọn ìyá tí wọ́n máa fò lọ ọbẹ̀ ni wọ́n á lọ tọrọ owó ń bẹ̀. Tán bá ti ṣe party nídìí ìrókò, àwọn ìyá wọn ò lówó mọ́tò, wọ́n wọ mọ́tò rí, wọ́n máa ń fò ní bí ẹyẹ. Ẹ̀ àwọn ìyá ẹ̀ rí wọn ní àwọn ọmọ já ìjà tí rédèrèdè, àwọn ọmọ tí ìyá gidi òbí, tí ìyá gidi òbí, ìkan ògbé kan kéèyàn dé. Àwọn àbúrò tèmi, mo ní wọn àtàwọn ẹnì kan gbàgbọ́.